Daddy, this is Aramide, my fiance.
Oh, thank you, sir.
You are that guy tí tó mú gbogbo space heart ọmọ mi occupy. Ah, ò tiẹ̀ fàlàwà sílẹ̀ because ọmọ yìí every time ló máa ń jọ̀rọ̀ ẹ lẹ́nu.
Ah.
Nígbà tó yẹ pé àríró ẹ̀ rí.
Ó lágbára.
Ah, Daddy.
Ṣó fẹ́ pa ni? What do you do?
She's my senior colleague, sir.
Ẹ́.
You are a military man.
Yes, sir.
Ológun ni wọ́n náà. Wẹ́wẹ́wẹ́wẹ́.
Adébí tá a máa gbé.
Ah, irọ́ mi gbogbo ní military dé yẹn mi tiẹ̀ fẹ́ ètò èyí tó wà lọ́rùn mi gan mo ṣe ń bẹ lọ́rùn lórí ẹ̀ ni military tó lọ tún gbé wálé.
Ó dáa tí as a military man tó fẹ́ military woman káti ẹ̀ wá ń lé kí aáwọ̀ kan ṣẹlẹ̀, wàá máa lo egun sójà wàá fi lọ́mọ mi pa.
Not at all, sir.
Torí pé bó ṣe wà yẹn, àwa náà ò lè fi ṣeré. A dẹ̀ nífẹ̀ẹ́ kó sọ́ di àkóbá tó máa lù ẹ́ náà. Because tẹ bá ti kúrò, sorry my dear, torí tẹ bá ti kúrò nígbà tẹ wọ barracks lọ, ojú wa ò ní tó bẹ̀yẹn mọ́.
Ẹjọ́ náà. Ó níbi tá a máa lè déédéé dúró ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ibì kan wà tá à ní ilé wọ̀ ń bẹ̀.
A máa débi àwọn get back.
Ẹ̀hẹ̀n. Military zone keep off.
Bẹ́ẹ̀ni.
Kọ́ máa lọ mọ́ ọmọ mi wọ bí keep off wo.